Ògo ni fún Ọlọ́run Bàbá, ògo ni fún Ọlọ́run Ọmọ, ògo ni fún Ọlọ́run Ẹ̀mí Mímọ́ Ọba láéláé. Mo kí gbogbo ẹ̀yin ìyá mi, mo kí gbogbo ẹ̀yin bàbá mi. Mo kí yín lọ́tùn, mo kí yín lósì, mo kí yín nílé, mo kí yín nírìn àjò. Bí Olúwa ti ń bẹ tí ẹ̀mí ẹ̀ wà láàyè, ayé ò ní béèrè fọlọ́run wa dà o. Ọ̀rọ̀ ńlá kan mà ni mo fẹ́ bá a sọ lénìí, but mo fẹ́ ká mo at least kí n tó lè sọ̀rọ̀ yẹn, mo fẹ́ ká pé 30, mo fẹ́ ká pé nǹkan bíi 30. Ó kéré jù nìyẹn, ó kéré jù nìyẹn. Ohun tó bá fi máa mú mi lè sọ̀rọ̀ yẹn lénìí nírọ̀lẹ́ yìí, màá make sure pé a ti pé 30. Ó yẹ kí n sọ pé a pé 50 or 100 ni, but kò need. Èmi ò tí ì gbọ́dọ̀ ṣakọ ìwọ̀n bẹ́ẹ̀. Ẹni tọ́lọ́ ń ṣèyàn tì mí ni mo ṣe rọra manage, but tí a ò bá pé 30, màá kàn ṣoore ọ̀fẹ́ ni, màá kàn ṣoore ọ̀fẹ́ ni. Lórí ọ̀rọ̀ Èkó yìí, ohun tó ń ṣẹlẹ̀ lẹ́kọ̀ọ́ yìí, tẹ́ bá ń fiyèsí ọ̀rọ̀ wa, ẹ ṣàkíyèsí wípé a ti ń sọ, ó ti fẹ́ tó bí oṣù kan báyìí, wípé àsìkò kan ń bọ̀ o tí àwọn ará Èkó gan wọ́n á sọ pé àwọn ò ṣe Nàìjíríà mọ́, pé Èkó dá dúró. Ṣùgbọ́n question tí mo bèrè ń jọ yẹn, tẹ́ ẹ bá gbàgbé, òun ni pé ṣé Èkó wá lè dá dúró? Ẹ ṣe yẹn lé ní. Ẹlẹ́ẹ̀kejì, gbogbo yín lẹ mọ̀ wípé àti bàbá Tinubu àti MC Olúọmọ àti gbogbo àwọn tó jẹ́ olórúkọ olórúkọ nílùú Èkó àti gbogbo ilẹ̀ Yorùbá, kò sí èyíkéyìí tí àwa bá ṣọ̀tá. Àgbẹ̀ àtọlọ́dẹ làwa. Ààbò ilẹ̀ Yorùbá òun ló jọ àwa lógún. Ẹnikẹ́ni tá a bá ti tó jẹ́ ọmọ Yorùbá, òun làwa support. Ṣùgbọ́n ṣe rántí pé a sọ àwọn ọ̀rọ̀ kan tó ní ṣe pé àsìkò kan ń bọ̀ káwọn àti ti bàbá wa Májàsọ́lá Ìgbòho Ṣà àti ti bàbá wa MC Olúọmọ, bàbá Tinubu, pé kẹ́nikẹ́ni má bára wọn jà, torí pé àsìkò kan ń bọ̀, ẹ máa nídìí ara yín, a máa nídìí ara wa. But ọ̀rọ̀ yẹn dàbẹ́ ni pé kò yí ọ̀pọ̀lọpọ̀ ńgbà yẹn. Ọ̀rọ̀ méjèèjì mà ti ṣe mọ́ yín lára báyìí. Báwọn kan ṣe ń sọ pé àwọn ẹlẹ́tàn ló wà, wọn kì í sábà sọ̀rọ̀ kó ṣẹ́. Àwa náà mọ bọ́lọ́ ń ṣe ń ṣe o, ṣùgbọ́n ṣá, Ọlọ́run máa ń fún wa ní àwọn àfiyèsí kankan. Ṣe rántí pé a sọ wípé àsìkò kan ń bọ̀, ẹ máa nídìí ara yín? Nígbà táwọn kan tó máa sọ̀rọ̀, tó sọ wípé ilẹ̀ Èkó kì í kò ní bá, tó bá fẹ́ ṣe Yorùbá Nation wọn, kó lọ ṣe Yorùbá Nation wọn o, ṣùgbọ́n ilẹ̀ Èkó, ìlú Èkó ó yàtọ̀, kò bá wọn lọ. Tẹ́nìkan lanu sọ bẹ́ẹ̀ tó tún wá jẹ́ ọba. Kẹ́ máa wo ọ̀nà táwọn èèyàn máa ń gbà tó máa fi ń dá ogun lé ogun o. Ìyẹn bàbá Ẹlẹ́gùṣì yẹn yàtọ̀ sí àwọn. Ẹ ṣàkíyèsí jò wípé ẹni àwọn tó wá wípé kí ni o, wọ́n kàn wá ṣe kí ni, wọ́n kàn wá bá yín gbẹ́ kànga. Saheed Balogun, long life to you, my lovely brother. No going back. Thank you, sir. Yeah, that's the language. That's our own language. No going back. We are, I mean, I'm not interested in now, now, now. It's no going back because it's a long process. It's a long process. No going back is our own language. Yoruba country, Yoruba land. So àwọn tó pariwo Yorùbá Nation, àwọn náà ò ṣe mistake, wọn ò déédéé pariwo. Bó tiẹ̀ jẹ́ wípé any institution, any organization, ó máa kọ́kọ́ ní stakeholders, ó máa kọ́kọ́ ní visionaire. Ìyàtọ̀ wà láàrin missionaire, visionaire, ẹni tó gbé ìran dání àtẹni tó jẹ́ pé hijacker, ó hijack vision ni. Ẹni tó jẹ́ mission ẹ̀ láyé ni pé kó wá liberate Yorùbá, kò ní sá. But ẹni tó jẹ́ pé vision tiẹ̀ ni wípé kó wá hijack idea, tí ìjì bá dé, torí gbogbo vision ló máa ní ìjì, tí ìjì bá dé, ó máa sá. Tí mùdùmùdùn vision bá yọjú sí, ó máa pẹ̀yìn dà, á jẹ mùdùmùdùn, á gbàgbé orúkọ ẹ̀, á gbàgbé ògo ẹ̀, á gbàgbé ọjọ́ ọ̀la, á gbàgbé ibi tó ti ń bọ̀, á gbàgbé ibi tó ń lọ. But ẹni tó wá jẹ́ pé òun la gbé iṣẹ́ yẹn fún, òun máa dúró. Ẹni tí a bá gbé iṣẹ́ yẹn fún, òun máa dúró. Bó ṣe lè hùn kí ogun le tó, òun máa dúró. Mi ò ní lè parí ọ̀rọ̀ ilé ni, mi ò tiẹ̀ tí ì bẹ̀rẹ̀ gan. So we supposed to recognize who are the missionaire among us. Àwọn wo ló ní ìran yìí láàrin wa láti liberate?
Àwọn wo ló jẹ́ pé wọ́n kàn fẹ́ sáré hijack láàrin méjì, kọ́kàn sáré fi lórúkọ, but àwọn wo ló ń gbé bọ̀? Difference kékeré tó wà láàrin bàbá wa Ọbásanjọ́ àti bàbá wa Tinubu, mo tún fẹ́ sọ yẹn pé a ti sọ pé a ní pé wọn ò ní dìbò, ṣùgbọ́n lẹ́yìn ìdìbò lálàá máa lù òun lẹ ti ń rí. Kí ló fẹ́ ṣẹlẹ̀ lẹ́yìn ìdìbò? Àwọn tó sọ fún yín pé kò ní sí ìdìbò, wọ́n mọra wọn. Mo rántí pé mo sọ pé Olúwa ní pé ká gbàdúrà o. Mi ò mọ bó ṣe jáde lẹ́nu mi o, kò yé mi náà. Ẹnìkan ní báwo lẹ ṣe máa ń sọ tó máa ń ṣe ń ṣe náà. Mo ní èmi ò mọ, Ọlọ́run kàn fi títóbi ẹ̀ hàn lára ẹni tó bá òun ni o. Ṣé o gbàgbé pé a ní pé kí àwọn ẹ̀yin tí bàbá Tinubu kẹ́ ẹ múra, kẹ́ dẹ̀ gbàdúrà kí kó má di pé bàbá gba kinní yẹn, ṣùgbọ́n ṣáwọn ò gbé fún wọn? Mi ò mọ̀ bóyá ara ẹni tó rántí kinní yẹn. So tí ò bá dẹ̀ ní nǹkan tí àgbẹ̀dẹ rí, kò ní máa lórin lójú kan. Béèrè béèrè ṣùgbọ́n lọ́ ti gbà yìí ẹ o, ó wá kúkọ́ gbé lé wọn lọ́wọ́. Ṣó ti ń yé mo ṣe ń sọ? Ó wá kúkọ́ gbé lé wọn lọ́wọ́ báyìí, torí ẹ̀yin tí ò yé kí n máa sọ kó máa yé yín. Ọjọ́ àti gbélé wọn lọ́wọ́ yẹn ń sìn, ó wá kù sọ́wọ́ Ọlọ́run ni mo fi ní pé àsìkò yìí kọ́ lẹ́nikẹ́ni máa yànga, ló máa gapá, ló máa ní yes, àti débẹ̀ àfojú yín wọn máa bo. Ah, ẹ má sọ bẹ́ẹ̀ o. Kẹ́ni tó ti rẹ́rìn kó má padà sọkún lójijì. Orí yàtọ̀ sórí o. Ẹ má dẹ̀ kó gbogbo èèyàn pọ̀. Ohun tó dẹ̀ ń ṣẹlẹ̀ lẹ́kọ̀ọ́ yìí, gbogbo ilẹ̀ Yorùbá ló sì máa ti ṣẹlẹ̀. Ohun tó kàn já mi láyà, tó jọ mí lójú ni wípé àwọn tó pariwo Yorùbá Nation yìí, ìmísí Ọlọ́run ló rìn lára wọn, because a ò ti àwọn Fúlàní lálá ń gbógun tì, a ò túmọ̀ wípé àwọn Ìgbò gan tiẹ̀ tí wọ́n ti wà l'underground ti pẹ́. Abájọ tó bá rent ṣọ́ọ̀bù, wọ́n máa ń gbà pa ni, wọ́n á sanwó ẹ̀ pa ni. Tó bá rent ilé, wọ́n á sanwó ẹ̀ pa ni. So àṣà wọn gan fúnra wọn, they are smiling and nodding. Àwọn fúnra wọn ní nǹkan kan nínú wọn níbi tó ń lọ. Èmi ò kí ń wà sentiment o. Èmi ò kí ń gbógun ti yàn, mi ì dẹ̀ kí ń ṣe lára ẹni tí gbogbo èèyàn bá ń bájà yẹn gangan lèmi máa ń kọ́kọ́, lèmi máa ń reason pẹ̀lú jù. But ohun tí mo fẹ́ sọ ni wípé ó yà wá lẹ́nu pé lójijì àwọn kan bẹ̀rẹ̀ sí ní gbọ́ wípé àwọn Ìgbò fẹ́ gba Èkó. Ṣé ìṣẹ̀lẹ̀ yẹn kọ́ ló wá ti fẹ́ ṣe báyìí? Ibi tó ń bọ̀rọ̀ yìí lọ, tí wọn ò bá múra, àwọn Ìgbò yẹn máa rí support. Tó bá dẹ̀ ti rí support, ó máa dùn àwọn Yorùbá. Àwọn Yorùbá dẹ̀ máa ní pé kí ni o, àwọn torí pé ibi táwọn ti retí support, àwọn ò rí. Nǹkan kan fẹ́ ṣẹlẹ̀ lérí àyẹn. Ẹ watch ibẹ̀ yẹn dáadáa pé àwọn Èkó á ní ibi tá a ti expect result, tá a ti expect kẹ́ perform, ẹ ò a ò rí. Torí náà Èkó gan fẹ́ dá dúró. Kíní yẹn ó máa lágbára gan. So mi ò lè sọ gbogbo àwọn ọ̀rọ̀ yìí tán lẹ́ẹ̀kan ṣo, torí pé ọ̀rọ̀ yìí ti ní ṣe pẹ̀lú nǹkan tó ń ṣẹlẹ̀ lọ́wọ́lọ́wọ́ lẹ́kọ̀ọ́, kó má di tó máa padà ṣẹlẹ̀ ní gbogbo ilẹ̀. Agbára máa change agbára, ọwọ́ máa pààrọ̀ ọwọ́ lórí nǹkan tó ń ṣẹlẹ̀ yìí. Ọwọ́ máa pààrọ̀ ọwọ́, ọwọ́ máa pààrọ̀ ọwọ́, ọwọ́ máa pààrọ̀ ọwọ́. Mi ò lórí ọ̀fẹ́ àti lè tu jù bẹ́ẹ̀ lọ. Ọwọ́ máa pààrọ̀ ọwọ́, agbára máa pààrọ̀ ọwọ́. So àwọn tó sọ pé kò ní sí ìdìbò, bóyá bó ṣe rí nìyẹn, èmi ò rí pé kò ní sí ìdìbò. Àwọn tó sọ wípé tí Tinubu bá débẹ̀, àwọn akúkú lọ padà lọ máa sin ẹ̀sìn Ifá táwọn baba ńlá àwọn ṣe sẹ́yìn, bóyá bọ́lá ń ṣe fi hàn wọ́n nìyẹn, bóyá ó pẹ́ tó ti délé gbẹ̀yìn, bóyá Ọlọ́run fẹ́ kó yọjú sílé ló ṣe rí bẹ́ẹ̀, I don't know. But mo rántí pé ohun tó tatẹnu mi sọ nípa ti bàbá Tinubu ni pé ẹ̀yin tí wọ́n múra o, kó má di pé bàbá gbà á, ṣùgbọ́n wọn ò gbé fún wọn. Èèyàn inú mà jìn o. Mo rántí pé ohun tatẹnu tèmi sọ ni pé àsìkò kan ń bọ̀ o, àwọn Yorùbá nílùú Èkó wọ́n á rí wípé àwọn náà nídìí káwọn pariwo Yorùbá Nation, torí wípé kí ni o, wọ́n á ní ìdìrànlọ́wọ́ ọ̀pọ̀lọpọ̀ tí wọ́n ń bá jà. Tẹ́ ò bá gbàgbé, ẹ ṣàfiyèsí, àsìkò àfiyèsí la wà yìí. Ó ń jọ gàtẹ́, kò jọ gàtẹ́, kí ṣiṣẹ́ kò ti fẹ́ máa jọra wọn lọ báyìí. Àní àwọn alálẹ̀ ló dé ọ̀nà tó dẹ̀ fẹ́ gbà lágbára. Ọ̀pọ̀lọpọ̀ ọba tí ò sòótọ́, tí ò sọ̀rọ̀ sókè, tí ò jẹ́wọ́ títóbi Ọlọ́run fúnlẹ̀ Yorùbá lọ́wọ́lọ́wọ́ yìí, àsìkò náà ti dé, ó ti dé tán tó máa sáré kàbàkàbà. Àwọn ọ̀rọ̀ kan wà tí mo fẹ́ sọ. Àwọn ọ̀rọ̀ kan wà tí mo fẹ́ sọ, ṣùgbọ́n kò sí àsìkò, kò sí àsìkò nírú èní. Kò.
Kò sí àsìkò nírú èní. Bàbá Usman, mi tí mo bí tẹ́ ń lọ o, ṣùgbọ́n ṣá, màá ṣì padà reply yín. Bóyá tí n bá ṣe tán, màá wo message yín, màá reply yín. So àsìkò yìí kọ́ la máa rí àwọn tó máa sọ pé àwọn fẹ́ máa bú Ìgbòho, àwọn fẹ́ máa bú Yorùbá, àwọn fẹ́ tẹ́ bá pẹ́ òótọ́ lẹ fẹ́ ṣàánú bàbá Tinubu. Ṣé wọn pé mo sọ fún yín, mo ní ẹni tó rẹ́rìn gbẹ̀yìn òun ló rẹ́rìn rí o, kì í ṣe ẹni tó kọ́kọ́ rẹ́rìn. Kẹ́ni tó kọ́kọ́ rẹ́rìn kó má fi àwọn tí ò tí ì rẹ́rìn, kó má fi wọ́n ṣayọ̀yọ̀. Òwe lọ́rọ̀ tèmi o. Ẹ worú bàbá Mufti tí bàbá yẹn sọ wípé ẹ Yorùbá nation, Muslim ticket, Muslim nation ló help bàbá Tinubu. Ṣé mo yẹ Christian tó wà lẹ́kọ̀ọ́ nígbà tẹ́yìn bá sọ pé Muslim ticket, pé Muslim ticket ló help bàbá Tinubu, pé Muslim ticket, pé àwọn Muslim nìkan ló help bàbá Tinubu, bẹ́ẹ̀ ṣe sọ̀rọ̀ yẹn sìn, ṣé mọ̀ pé yẹn náà tún pẹ̀lú nǹkan tó jẹ́ pé ó tún lè dẹ́rù bá àwọn èèyàn pé àwọn tó ń ṣe Islamization, ìjọ wo ni bàbá yìí sì kó àwọn Taliban wọlé tó sọ pé kì í ṣe Taliban, pé àwọn lè máa àwọn Arab country tó máa ń báyàn ṣe kànga, tó máa ń ṣe charity ni? Tẹ̀dẹ̀ sọ́mọ̀ ẹ̀, tẹ̀dẹ̀ sọ́mọ̀ ẹ̀, tẹ̀dẹ̀ yọ̀rọ̀ ẹ̀ mọ́ ẹ lọ́wọ́, tọ́dẹ̀ gbà, tẹ̀dẹ̀ ń lérí jọ yẹn wípé gbogbo àwọn èèyàn tó bá sọ̀rọ̀ sí ilẹ̀ tí máàkì o lè ń padà bọ̀, lè ń bọ̀ wá bá o.
Láti ṣe kí ni?
Tí bàbá yẹn sọ bẹ́ẹ̀.
Kí ni fẹ́ ṣe fún àwọn tó ń bọ̀ wá bá?
Ẹ wọ́n ní nǹkan tó sọ nìyẹn pé àwọn ti máàkì.
Ẹnu lásán ni.
Ẹ̀yin lẹ sọ bẹ́ẹ̀, ẹ̀yin tó ti dé nìyẹn o.
Ẹnu ni, ẹnu ló ń lò.
Ṣé ti rójú ẹni tó ń bá yín sọ̀rọ̀?
Ẹnu ló ń lò. Ẹni tá ń bọ̀ wá bẹ́ẹ̀ nìkan. Irọ́ ni gbogbo.
Odidi mufti Ìlọrin.
Ẹgbà yẹn kọ́.
Mufti ilẹ̀ Yorùbá.
Àwọn Ọlọ́run ni.
Yéé, so bí mo ṣe ń bọ̀rọ̀ mi bọ̀, irú ọ̀rọ̀ tí bàbá yẹn náà sọ, ó lè fẹ́ mú kí àwọn èèyàn wò pé àwọn tó ń pariwo Islam nation, Islam nation, Islam nation, tó wá ń sọ pé àwọn làwọn gbé bàbá Tinubu wọlé, ah, tó bá jẹ́ bẹ́ẹ̀ ni kò gbọ́dọ̀ rí governor tó lè gba federal kó tún gba state. Wọ́n lè torí ẹ̀ lo ẹ̀mí wọn sọ tọ́rọ́ ti mọ nǹkan tẹ́ máa dá lára tẹ́ bá wọlé. No, kí ni ìgbà calculation? Tá bá fẹ́ ran bàbá yìí lóòótọ́, ẹ̀ tún ní máa dákún wàhálà tó wà lọ́rùn wọn. Ni mo ṣe ní mo appreciate apology tí brother wa MC Olúọmọ ṣe yẹn, bó tiẹ̀ jẹ́ pé ó lè ti fẹ́ máa late, because ó yẹ ká ti pe àpérò tó ní ìrònú before now láàrin gbogbo wọn. Ẹ mọ̀ pé àti mo ti ń pariwo Ìbà Gani Adams o, MC Olúọmọ o, Chief Sunday Igboho o, ẹ má jẹ́ ọjà o, àwọn ògo ilẹ̀ Yorùbá rèé o, ẹ jẹ́ kó fìmọ̀ ṣọ̀kan o. Láti ìgbà yẹn, látàyè inú igi ọ̀gẹ̀dẹ̀ ní Lẹ́kì, pé nǹkan kan ń bọ̀ wá ṣẹlẹ̀, wọ́n máa nídìí ara wọn, wọn ò gbọ́dọ̀ jà lórí ọ̀rọ̀ Èkó, pé kó má lọ sẹ́kọ̀ọ́. Èmi ni wòlíì tó sọ̀rọ̀ ńgbà yẹn wípé nígbà tó kọ́kọ́ fẹ́ lọ sẹ́kọ̀ọ́ before that July, pé kó padà, kó má lọ. Òmeyọ̀ pè mí lórí ẹ̀ ńgbà yẹn pé, "Pásítọ̀, ẹ ti dẹ́rù bà àwọn èèyàn wa, àwọn èèyàn wa wọ́n ti ń complain ní o pé ẹni kó má lọ sẹ́kọ̀ọ́." Mo ní ẹ má bínú, nǹkan tó lùwà sọ nìyẹn pé ẹ̀jẹ̀ á sùn á dẹ̀ kó bá bàbá gbòó. Nǹkan tí mo sọ fún òmeyọ̀ nìyẹn lọ́ fi gbàgbé ẹ̀ ńgbà yẹn. Ẹ̀yìn ìgbà yẹn lọ́dẹ̀ tó wá padà, bàtọ́ fẹ́ tó padà wá ní July 1st yẹn, mo rántí pé ó kújọ́ 2, ó ní tó lùwà tẹnu mi sọ. Ẹ̀yin tẹ́ ń follow mi gbà yẹn náà, ẹ rántí pé ikú ti dénú kòkò, ikú ń bẹ nínú ìkòkò, ẹni awí fún ọba jẹ́ ó gbọ́, ẹni asọ̀rọ̀ fún ọba jẹ́ ó gbà. Ó kújọ́ 2 àbíjọ́ 3 ni message yẹn jáde nígbà yẹn. Mo fẹ́ wọ balùwẹ̀ lẹ́kọ̀ọ́ lẹ́mí ẹni bó ṣe ró wọ singlet àti ró yẹn máa lọ tábẹ̀ lọ máa sọ̀rọ̀. Fídíò yẹn ṣì wà lórí cyberspace, fídíò yẹn wà lórí cyberspace. So àsìkò yẹn ló délẹ̀ yìí, ló ń délẹ̀ bọ̀ yìí. Ẹ má jẹ́ kí n ti sọ pé ó délẹ̀, kẹ́ má ní pé à ń fọ àfọ̀ṣẹ bó ń ṣe, but ó máa dàbí àlá lójú ọ̀pọ̀lọpọ̀. So kò sí bí a ṣe fẹ́ ṣe ń sìn tí a ò ní jọ ṣe papọ̀ o. Ẹ̀yin pásítọ̀ tá à ń sọ fún gbà yẹn pé ẹ jẹ́ ká rí sìn sí ìtẹ̀síwájú ilẹ̀ Yorùbá, tẹ́ ò dáhùn. Àsìkò ló délẹ̀ yìí o, àsìkò ló délẹ̀ yìí o, because ìdìbò tó fẹ́ ìdìbò governor yìí, ṣé wọn pa a ti sọ tẹ́lẹ̀ pé a gbọ́ ohun tó pariwo wípé ìdìbò á wáyé o, ṣùgbọ́n ká máa retí nǹkan tí ò ṣẹlẹ̀ rí. Ọlọ́run ló mọ̀ nǹkan tí ò ṣẹlẹ̀ rí, but ẹ̀yin náà àti máa rí pé àwọn kankan ti ń farahàn tí ò ṣẹlẹ̀ rí. Kọ́ announce president kí ìlú dẹ̀ dá báyìí, ah, àmì kan ni. Governorship tó tún wá ń lọ sẹ́kọ̀ọ́ yìí, ó máa dàbí pé country àwọn kọ̀ọ̀rọ̀ kan ò ní ṣe é wọ̀ Ni mo ṣe ní ẹ má bu MC Olúọmọ, ẹ má bu Yorùbá Nation, ẹ má bu bàbá Ìgbòho, ẹ má bu bàbá Tinubu, ẹ má títí kan bàbá Ọbásanjọ́, ẹ má bu ẹnikẹ́ni nínú wọn. Kóníkàlùkù fèsì nǹkan tó gbé dání wá tó fi jẹ́ pé èébú champion la fẹ́ máa jẹ́.
Àwọn náà fẹ́ ní style.
Kò wá ń ṣe bẹ́ẹ̀ yẹn ṣe ní star ro star wá yàtọ̀, star mi wà tí ó fi hàn lọ́kàn balẹ̀ kódà.
Ẹ star tó wá padà rí ìwọ náà bá dé báyìí.
Ẹ má ti jẹ́ ká sọ̀rọ̀ lọ́bẹ̀ yẹn náà, èmi sì ń bọ̀ náà. Ṣé mọ̀ wípé ìyàtọ̀ díẹ̀ tó wá wà láàrin bàbá Tinubu àti bàbá Ọbásanjọ́ o? Ìyàtọ̀ tí mo rí ni pé bàbá Ọbásanjọ́ ò ever sọrí wípé Yorùbá is my primary aim. Wọ́n sọ gbà kan pé my own kinní kan, my own Yorùbá nation is Nigeria, bí nǹkan kan mi wọ́n bá yẹ sọ òyìnbó yẹn pé my own Yorùbá nation is kinní kan is secondary, pé primary àwọn ní Nàìjíríà. Ǹjẹ́ arẹ́ni tó mọ tó rí message yẹn gbà yẹn? Ẹ̀yìn gbà yẹn, àwọn èèyàn bínú gbà yẹn. So mi ò ever gbọ́ rí pé kí bàbá ò tí fi kankan claim pé Yorùbá nation wọn. Mi ò gbọ́ lẹ́nu wọn rí, wọ́n ń takò ni lójúmọ́ ní gbangba o. Àgbàlagbà ṣe ní kodoro o, àmọ́ tó wà nù wọn o, bóyá wọ́n support physically and spiritually, wọn ò fẹ́ bára wọn lójú jẹ́, ó possible. But mo rántí pé láàrin àwọn tó ti pariwo Yorùbá nation yìí rí ni bàbá Tinubu. Tabaníkà wò dáadáa o, kẹ́lẹ́ mọ̀ kémi ò rí bàbá Tinubu bá jà. Èmi kàn ń sọ fún yín pé Yorùbá gbọ́dọ̀ dì kan. Mo fẹ́ dà, mo fẹ́ dà, mo fẹ́ jẹ lórí, mo fẹ́ dájẹ́, mo fẹ́ lídìí gbogbo wọn, mo fẹ́ kó oníkálukú ní gidigidi yẹn. Ìyẹn kọ́ ló kàn báyìí o. Nǹkan ti débòde o, ojú gbogbo èèyàn ló dẹ̀ máa rí. Láyé NADECO, bàbá Tinubu pẹ̀lú àwọn tó jagun ikú bàbá Bíọ́lá, Hope 93, láyé àwọn bàbá Délé Mọ́mọ́dù and co. Ẹ máa rántí pé bàbá Tinubu ti sàwọn ọ̀rọ̀ kan tó tako Nàìjíríà gan. So èmi ò tí ì lè fi ta ṣẹ́rí. Politics lágbára gan o. Politics ni pé ẹ ò gbọ́dọ̀ mọbi tí mò ń lọ tí mo fi máa débẹ̀. Bàbá tó sọ̀rọ̀ ń gbà yẹn against Nàìjíríà, tí wọ́n dẹ̀ fẹ́ takù wá tó dípò ń fẹ́ lọ fún Nàìjíríà president, ó kó ọ̀rọ̀ yẹn mì, torí pé kí ni? Tí ẹ ò bá sí láàrin àwọn alágbára, ẹ ò lè darí alágbára o. Tí ẹ ò bá sí láàrin àwọn politician, ẹ ò lè sọ pé ẹ fẹ́ dá ìlú sílẹ̀ o. Tẹ́ ẹ bá má ṣe rí ibẹ̀, ó le. Nísìnyí bàbá yẹn fẹ́ lọ síbẹ̀, ó fẹ́ lọ gba control. Bó tẹ̀ jẹ́ pé bàbá ti step on toes, wọ́n ti ṣe àwọn abiyamọ gan, táwọn abiyamọ dẹ̀ ń bínú. Èmi ò mọ̀nà tó gbà ṣẹ̀ wọ́n, ṣùgbọ́n ṣá mò ń gbáriwo. Ṣùgbọ́n èmi wo pé èmi ò wo bẹ̀, mi ò dẹ̀ fẹ́ kẹ́yìn abiyamọ wo bẹ̀. Ẹ jẹ́ ká wo game Yorùbá tá ń lépa yìí for now sìn. Anything tó ń raise flag Yorùbá kò tún fi taratara sí púpọ̀. Títí kan bàbá wa Ibà Gani Adams, a máa nídìí wọn gan ní nǹkan tó wà nílẹ̀. And before any institution, a máa kọ́kọ́ ní stakeholder, a máa ní visionary leader, ká tó ní members, ká tó ní fans, ká tó ní followers. But a kàn déédéé gbáriwo Yorùbá nation lójijì láàrin kan bí ọdún 3 sí 4 sẹ́yìn bua, a kàn rí followers, a kàn rí fans. Who are the stakeholders? Àwọn wo ni stakeholders? Mo máa padà sórí topic yìí. Àwọn wo ni visionary leader? Àwọn wo ni missionary leader? Missionary leader ló gbé dání. Visionary leader làwọn tá gbé fún kó lọ jẹ́ṣẹ́. Visionary leader làwọn tó lọ jẹ́ṣẹ́. Àwọn kan wà tó jẹ́ pé executors, àwọn tó máa to iṣẹ́. Mò ń sọ, mò ń pariwo, à ń tẹnumọ́ nítàgbẹ̀ tọ́lọ́dẹ parapọ̀. A jẹ́ kó yé yín wípé gbogbo state pátápátá mẹ́jẹ̀ẹ̀jọ nílẹ̀ Yorùbá pátápátá ló ṣe kí ni o, ló yẹ kí àgbẹ̀ àtọlọ́dẹ ibẹ̀ kó strong, kí security ibẹ̀ kó strong. Àwọn nǹkan tó kù wá kù sí nìyẹn. Security, defence, òun ló kù wá kù báyìí. Kì í ṣe ọ̀rọ̀ pé àwa la fẹ́ débẹ̀. Ó yẹ kó wèé máa yé yín, ẹ̀yin ènìyàn. Mi ò fẹ́ ṣí yàrá yẹn ní ìrọ̀lẹ́ yìí. Ilẹ̀ ti ṣú wa síbí. Mi ò fẹ́ ṣí yàrá yẹn ní ìrọ̀lẹ́ yìí. Àwọn ìṣẹ̀lẹ̀ kan ń ṣẹlẹ̀ lọ́wọ́. Tó bá fi máa di aago 9 ságo 10 ọ̀la, nǹkan tó ń ṣẹlẹ̀ ayé mi. Ẹ rí i pé mo jáde lẹ́ẹ̀kan, mo tún padà. Ó láwọn nǹkan tó fi sí mi lọ́kàn láti sọ, ṣùgbọ́n ṣá wọ́n ní kí n má tí ì sọ. Mo fẹ́ sọ, ṣùgbọ́n ṣá wọ́n ní kí n má tí ì sọ. Tí n bá wọlé, táwọn èèyàn bá ti pé 30, tí n bá ti gbọ́ pé 30, máa bẹ̀rẹ̀ sí ní sọ. Ẹ jọ̀ọ́, ẹ jẹ́ ká gbàgbé nǹkan tí Yorùbá kí Yorùbá lè ṣe lọ́wọ́lọ́wọ́ yìí. Yorùbá Nation new era, ìgbà tí yín ló lágbára jù. Yorùbá Nation old era, nígbà táwọn bàbá Afẹ́nifẹ́re, àwọn bàbá wa Fáṣẹ̀hùn, àwọn bàbá wa Ìbà Gani Adams. Àwọn new era yìí ló pariwo jù, tó dẹ̀ ṣe ó strong jù, ó hà lẹ́gàn, ṣùgbọ́n ṣá wọ́n ti fẹ́ fọ́. Yorùbá ní gbogbo wa ń pariwo, àti bàbá Tinubu àti MC Olúọmọ àti bàbá Ìgbòho àti àwọn bàbá Ìbà Gani Adams. Yorùbá ni gbogbo wa ń pariwo, ṣùgbọ́n ẹ jẹ́ ká pariwo ẹ̀ pẹ̀lú ìfẹ́, kì í ṣe nínú ìlara. Ẹ jẹ́ ká pariwo ẹ̀ pẹ̀lú ìfẹ́, nínú ìṣògo, nínú ìtẹ̀síwájú, kì í ṣe nínú ká máa para wa lára. Àwọn èdìdì kan wà tó yẹ ká tú. Ọ̀rọ̀ lórí Èkó, àmì ni, àmì ni. Kí n là fún yín dáadáa. Lẹ́yìn ìdìbò Èkó, ẹ máa rí àpẹẹrẹ ńlá ibi tí Yorùbá Nation lọ. Ṣé àwọn Olúwa ti sọ tẹ́lẹ̀ wípé ó di ẹ̀yìn ìdìbò kẹ́ tó lè mọ̀wé bóyá àsìkò ti tó, bóyá the time is matured and ripe enough or not. Ẹ̀ríkẹ́ mi ò yí padà nínú ọ̀rọ̀, gbogbo ọ̀rọ̀ tèmi ń sọ, ṣùgbọ́n tẹ́ ò bá sí nínú ẹ̀mí pẹ̀lú mi, kò lè yé yín o. Kò dìgbà tó bá wọṣọ àdúrà, kò dìgbà tó bá da láwà níbora o kò tó jíṣẹ́ fẹ́lẹ́dùmarè. Májẹ̀mú ṣọ̀tọ̀tọ̀. You can be anywhere, kó dẹ̀ má pẹ̀lú àwọn tọ̀run lọ́ọ́ fi ní ọ̀rọ̀ tá kwárapá bá sọ kì í ṣe tòde ayé o.
Òde ọ̀run ló ti wá.
Aha, so a sì máa padà wá, a sì máa padà wá, a sì máa padà wá. Mo tún lọ múra fún ṣòru. A máa pé 24 lóru òní, a máa pé 24 lónìí. Gbogbo ẹ̀yin abiyamọ tàdíjọ́ ń gbàdúrà, tẹ́ ń gbàdúrà sí mọ́lẹ̀, tẹ́ ń gbàdúrà sí ẹ̀kọ́, tẹ́ ń gbàdúrà sí iyọ̀, tẹ̀dẹ̀ ń fìtúrì ààrẹ ayọ̀ lágbọ́ Ọlọ́run, ìkorò ní wá gbègbè yín. Àdúrà lọ ní kí mi gbà fúnran Yorùbá. Wọn ò ní kí n wá dìtẹ̀ mọ́yàn, wọn ò ní kí n wá báyàn jà, wọn ò ní kí n wá ṣe kí ló ń burúkú ẹ̀, àwọn fracas yẹn, ẹ máa búyàn, máa ṣe, máa jà, irọ́. Àwọn tiẹ̀ lè pa wá ní ṣọ̀tún tòsí, wọ́n tiẹ̀ ti pè wá bẹ́ẹ̀ bẹ́ẹ̀ ṣọ̀tún bẹ́ẹ̀ ṣòsì. Ẹ ṣáà má ti jẹ́ kílẹ̀ Yorùbá bàjẹ́. Ìyẹn làwa wà after. Nǹkan tó bá gbà ní kẹ́ ẹ jẹ́ ká fún Yorùbá máa dúró. Àsìkò tí àsìkò agogo ti lù, ṣùgbọ́n ìgbà àti àsìkò ní ẹnikẹ́ni ò mọ̀, ṣùgbọ́n agogo ti lù lórí ọ̀rọ̀ Yorùbá. Mo sọ jẹ́, mo ní bàbá yẹn kọ́ ló sọ ńgbà tán ni pé èmi ló kàn, Yorùbá ló kàn. Bàbá kọ́ ló sọ̀rọ̀, ẹ̀mí àwọn alálẹ̀ ló tẹnu bàbá sọ̀rọ̀, but kò yé yín. Ẹ má worry, ó máa yé yín. Ẹ jẹ́ kó parí ìdìbò Èkó yìí, ọ̀rọ̀ ló máa sọ́ra ẹ̀. Ẹ kẹ́ lè mọ̀ pé èmi ni wòlíì ayérayé, kẹ́ lè mọ̀ pé èmi ni number one, kẹ́ lè mọ̀ pé mò ń gbóhùn Olúwa, kí máa bú káká. Ọlọ́run ò fi irú ẹ̀rùn mi. Bí mo ṣe ń sọ̀rọ̀, mo ti ń pariwo jù lójú ara mi báyìí. Ọ̀bẹ tó bá mú kò gba ipá. A sharp knife need no force láti gé ẹran. Kò gba ipá o, kò ní fipá gé ẹran. Tó bá ti jẹ́ pé òótọ́ la fi rán ẹ, tá a bá ti fi rán ẹ, dákẹ́, wá nǹkan míì ṣe. Ẹ má kàn da àwọn èèyàn sí kólóbó, ẹ má kàn da àwọn èèyàn sí wàhálà, ẹ má kàn rán àwọn ènìyàn ní oko àrèmábọ̀. There are foundations to things, there are background to things. Things don't just happen. A ò kàn lè wà nínú afẹ́fẹ́ ká dẹ̀ máa darí àwọn èèyàn anyhow. Ó ní bó ṣe ń ṣẹlẹ̀. Àwọn táwọn ènìyàn bá dẹ̀ rí lójúkorojú, àwọn ló máa padà control wọn. O ò lè lọ sápamọ́ kò ní káwọn èèyàn máa sáré níṣó wájú, àfi kó gbójú jáde o. Òwe lọ̀rọ̀ mi o, àbọ̀rọ̀ là ń sọ fọmọlúwàbí, tó bá dénú ẹ̀ á dodidi. Ẹ ṣé o, I will be back again. Thank you for your time. Ògo Ìmọ́lẹ̀ Adúláwọ̀, mú kí yín o, mú kí yín o. Shop Six, mú kí yín o, mú kí yín o. Àwọn alálẹ̀ fúnra wọn ló máa gbèjà wa. Àǹtí Anna, mú kí yín o. Àǹtí Maria, mú kí yín o. Gbogbo ẹ̀yin tiwa, gbogbo yín pátápátá la kí o. Ojú òní tiwa, a ò ní wálẹ̀ o. Òmìnira ilẹ̀ Yorùbá, mú kí yín o. Ọlámi Nurudeen, mú kí yín o. Ìdòwú Emmanuel, mú kí yín o. Bàbá Usman, ẹ kújọ́ mẹ́ta sà, mo kí yín o. Ẹ̀yin tí mo rórúkọ yẹn, tí mi rórúkọ yẹn, tẹ̀yin tẹ́tù sì máa padà wọlé, gbogbo yín pátápátá ni mo kí. Mi lólódì lẹ́nìkan o. Àdúrà wa máa gbà o. Ẹ má jà dákẹ́ àdúrà o, àdúrà ń ṣiṣẹ́ o. Àjàyí Patrick Ayọ̀bámi, wọ́n ní good job, thank you sir. Èmi ni Ìmọ́lẹ̀ Ògo Adúláwọ̀, wọ́n ní ewé dọ́gbọ́n, I cite you, thank you sir.
Ó kí bàbá.
Ewé dọ́gbọ́n náà ń kí yín o, ewé dọ́gbọ́n ń kí yín o. Ó yá, ẹ kí wọn ń kí yín. Ẹ gbé wọn wọlé, bóyá wọ́n lè lọ́rọ̀ tó fẹ́ sọ. Ẹni sùúrù. Bóyá wọ́n lọ́rọ̀ tó fẹ́ sọ. Ògo Ìmọ́lẹ̀ Adúláwọ̀, ṣé ẹ máa send friend request wa àbí báwo lẹ yẹn ń pè? Ẹ lè send request àárín orúkọ yín bí. Ẹ lè send request bóyá ẹ ní message tẹ́ fẹ́ pass across. Torí mo rí pé 24/7 you are online. Bẹ́ẹ̀ ṣe ń dọ̀tún lẹ̀ ń dòsì, bẹ́ẹ̀ ṣe ń déwájú lẹ̀ ń dẹ́yìn ẹ̀ bẹ́ẹ̀. Bóyá ẹ ní message tẹ́ fẹ́ pass across.
Ewé dọ́gbọ́n náà làwọn fẹ́ gbóhùn yín. Wọ́n tún ti bẹ̀rẹ̀ wọn jẹ́ kẹ́ wọlé o. Mi ò mọ tẹ́ ṣe fún wọn, wọn tí ẹ̀ ń fẹ́ kẹ́yìn. Ah.
Bàbá gan má dàrí kan pọ̀.
Ṣé má ó dà pé má darí kan yín yẹn, ewé dọ́gbọ́n ní má darí kan yín pọ̀ o. Ògùn adúláwọ̀ ń bọ̀lẹ̀ sá sí ń bí. Ẹ tún kí ní yẹn send sà, bóyá ẹ lọ́rọ̀ tẹ́ fẹ́ sọ fáwọn ọmọ Yorùbá, ẹ tún send. Shop six ní brother mi Ewédọ́gbọ́n, thank you sir. Àwọn fans yín kí yín o.
Akíyé o, ẹ bàbá mi.
Ẹ jẹ́ káwọ́ bóyá tiẹ̀ lè gbé Shop six wọlé. Ṣé Shop six wà nínú line? Ok, wọ́n wà ń bẹ̀. Shop six nature, ẹ jẹ́ invite yín náà bóyá ilé wọlé, bóyá later máa rí message láwọ̀. Sunday Adébánjọ, àwọn kì í send, àwọn kì í bóyá ṣe mistake, torí wọn àwọn kì í sábà sọ̀rọ̀ ní tiwọn. Shop six, are you coming in or not? Mi ò mind. Àwọn ọ̀rọ̀ kan wà tí mo fẹ́ sọ, but mo fẹ́ kọ́kọ́ gbọ́ ohùn ẹ̀yin ènìyàn nípa ọ̀rọ̀ tá a sọ yìí, níbi tá a sọ̀rọ̀ dé yìí, bóyá ẹ ní message fún ọ̀rọ̀ Yorùbá níbi tọ́rọ̀ dé yìí, pàápàá jùlọ ọ̀rọ̀ ìdìbò tó dé tán yìí, ọ̀rọ̀ ìdìbò tó dé tán yìí, kí lẹ̀yin rí sí? Màmá mi olórí adé ọmọ ẹ̀mí òrèǹtí, mo kí yín mà, ẹ yàtọ̀ sáwọn ọ̀dàlẹ̀, ẹ ní jábọ́. Dúpẹ́ Òjò Ọládòsù, wọ́n ní good job, God is in control. Yes ma, ẹ ní ṣubú dànù. Okay, Chop six ní I'm at work, daddy mi. Okay sir. So Ìdòwú Láre, mo ti rí wọn. Mo try láti gbé yín wọlé o, brother Sunday Adébánjọ, mi ò mọ̀ ọ́ tó ṣẹlẹ̀ o. Bàbá wa Ògùn Adúláwọ̀, mo try láti gbé yín náà wọlé o, mi ò mọ̀ ọ́ tó ṣẹlẹ̀ o. So bóyá kí mi máa lọ ni, ó dà pé bàbá Adébánjọ ti wọlé.
Ah, bàbá, ẹ kú ètò.
Bàbá àgbàlagbà.
Ewé dọ́gbọ́n bàbá.
Àwọn náà kì í sà.
Ọjọ́ mẹ́ta o.
Yes sir.
Ọlọ́run á gbà fún wa o.
Àmì àṣẹ.
Mo kí yín o.
Ẹ rà sà.
Àjò òní tiwa, àníṣàṣedà, àníṣàṣetì o.
Àmì àṣẹ.
Ilẹ̀ ẹ̀bá ò ní bàjẹ́ o. Gbẹ́dẹ́ máa balẹ̀ Yorùbá jẹ́, ilẹ̀ Yorùbá máa mú ọ ní ilẹ̀ á mú ọ.
Àmì àṣẹ. Àmì àṣẹ.
Agbára Ọlọ́run láti Èdùmàrè.
Àmì àṣẹ. Àmì àṣẹ.
Bàbá mi, gbọ́ tẹ̀ ń sọ ọgbẹ́ náà, at least gbogbo ẹ̀ ó mú yes. Gbogbo ẹ̀ ń ta dé tó gbọ́ pọlọ, ó gba sùúrù.
Thank you, sir.
Mọ̀kànlá gbọ́ Ọlọ́run ọba tó náyà tọrọ ajá fún wa. Á dẹ̀ gba gbogbo.
Àmì àṣẹ. Àmì Jésù.
Àní tójú ilẹ̀ mọ́lẹ̀ o.
Àmì
Ṣẹ́rí kọ́tí máa sọ ni pé ṣẹ́rí ayé tá a wà yìí, ká máa ṣẹ́rí ẹ, ká máa ro ọ̀la, ká máa ro èní.
Àmì àṣẹ.
Ó yẹ ní sà, ẹ̀wọ̀n tó ṣe lẹ́kọ̀ọ́ yẹn tọ́wọ́n youth tó bá gé sí Sanwó-Olú, nítorí kíni ìkan tó kọjá oró burú oró yẹn, EndSARS yẹn ló jẹ́ kọ́ ọmọ ẹ kọ́ máa bínú. A máa bẹ̀ wọ́n ni kọ́ máa kọ́ jọ́ tó lọ́hùn, ká máa ro tiwọn, ká ro ti ilẹ̀ Yorùbá wa. Ọ̀rọ̀ mi yẹn ń sà.
Bẹ́ẹ̀.
Gbàtọ́ gbọ́dọ̀ lè wá sẹ́kọ̀ọ́ ọ̀ wá sọ̀rọ̀ Haúsá, àwọn ọ̀lọ́lẹ̀ Haúsá, àlọ́lẹ̀ Yíbò, ilẹ̀ Yorùbá náà la wà, but ibi tó yé wọn ni mọ̀kànlá gbọ́ Ọlọ́run, Ọlọ́run bá tọ̀ wọ́n rẹ̀ sí gbogbo ẹ̀.
Àmín.
Gbogbo wa di wọ́n wá ń sẹ́sọ́ wọn sẹ́sọ́, wọ́n bẹ ọmọ youth, wọ́n bẹ ọmọ Yorùbá ń sìn tọ́lọ́ bá dó sórí ọwọ́ wọn pókè oró tẹ ṣe yẹn, ó yà fẹ́ dó sórí ẹ̀tọ́ ìkan á bàjẹ́, a máa bá youth ẹgbẹ́ wa nìkan jọ ń tọrọ Ọlọ́run. Yorùbá first, òun ni ilẹ̀ Yorùbá wa. Ó wà àfọmọ́ àlè máa ní pé òun ní dó fún ilẹ̀ Yorùbá bá ṣe pé Yorùbá nation lóòótọ́, ilẹ̀ Yorùbá náà là ń jà fún, kódà kódà náà ni má bẹ gbọ́n youth wa kàn jọ ń tọrọ Ọlọ́run. Wọn náà ọmọ ẹni oníṣẹ́ bẹ̀bẹ̀rẹ̀ ká gbé ká fèlèkẹ̀ sí ọmọ ẹni míì. Fúnkẹ́ Akíndélé Yorùbá lòun náà, Sanwó-Olú Yorùbá ni, Jẹ̀ndọ́ Yorùbá ni. Ìkẹta yẹn nìkan ni mo fọwọ́ sí, because that guy lóòótọ́ bàbá ẹ̀ Yorùbá, ìyá ẹ̀ Yíbò, is not kò ṣe Yorùbá 100%. So ẹ jọ ń tọrọ àwa youth, èmi náà tí mo sọ ọ̀dọ́ lèmi náà, ẹ jọ ń tọrọ Ọlọ́run kọ̀tà wá ní kó bọ́ lọ́wọ́ Yorùbá wa. Ẹ mẹ́ta bínú ó ní tábà ní ká ọ̀ra àmàrà ànígbà tá a máa ọ̀ra kan igun o.
Bọ̀dá Sunday. Bọ̀dá Sunday.
Ẹ jọ ń tọrọ Ọlọ́run.
Bọ̀dá Sunday, ẹnìkan sọ̀rọ̀ bí, ẹ máa gbọ́ sà, ẹnìkan sọ̀rọ̀ yín, ẹnìkan bá yín wí bí o.
Bẹ́ẹ̀ ni sà.
Màmá Bọ́lá ti tó Adérin tó, wọ́n ní ṣé ẹni tí wọ́n pa ọmọ ẹ̀ tàbí òbí ẹ̀ ni a máa bẹ̀?
Ó náà lèmi náà sọ, bàbá mi.
That's number one. Number two, number two.
Bẹ́ẹ̀ni sà.
Ẹ sọ̀rọ̀ kan sí, ẹ sọ̀rọ̀ kan sí, ẹ ní Ẹni ṣé a mọ̀ wípé ó yẹ ká gbẹ̀bẹ̀ wọn torí pé Fúnkẹ́ Akíndélé Yorùbá ni, Sanwó-Olú Yorùbá ni.
Bẹ́ẹ̀ ni sà. Jẹ̀ndọ̀ Yorùbá ni.
But jẹ̀ndọ̀ Yorùbá ni. Ọ̀rọ̀ dẹ̀ wà ń bẹ̀, but ẹ mọ̀, èmi ẹ̀yin náà rí báwọn wòlíì ṣe sọ̀rọ̀ tó jábọ́ lóríṣiríṣi, so mo gbọ́dọ̀ máa sọ̀rọ̀ mi. Àwọn tó tiẹ̀ fẹ́ fèmí ṣe yẹ̀yẹ́ pọ̀ gan. Á ní pé wọ́n rí kan ṣo mú, tó bá fi lè rí kan ṣo gbá mọ́ èmi lọ́wọ́ báyìí, ah, Ọlọ́run máa fi tì wọ́n ṣubú ni.
Mo sọ lẹ́ẹ̀kan, mo ní pé ẹ ní ṣe àdúrà ní àgbàdúrà ni ẹ dẹ̀ ní ṣìṣọ.
Àmín, àmín, àmín.
Tó ń fún yín kò ní fọ́.
Àmín àṣẹ, àmín àṣẹ.
Ọ̀nà onígbà lọ́wọ́ yín.
Àmín bàbá, àmín bàbá.
Kò sí àmọ́ Yorùbá ní òde mi, Yorùbá, ọmọ Yorùbá nation lèmi, 100% mọ̀ mi.
But Akíndélé kì í ṣe APC o. Jẹ̀ndọ̀ kì í dẹ̀ ṣe APC o.
Bàbá, ṣẹ́rí lọ́tọ̀ wà lọ́tí Yorùbá tó wọ̀nyẹn wà sí wọn dìbò fún pátì mọ̀.
Okay, personality, thank you, thank you, yes sir.
Lọ́wọ́ ẹ̀ tó bá ti rí òun lẹ ti rí ní last week nígbà tó dìbò president yẹn, personality lọ́yàn dìbò fún wọn, dìbò fún party, èèyàn náà ń dìbò fún. Ìwà olówù, ìwà ló fẹ́ kó bá fún olú báyìí. But tẹ́lá ti abẹ́ ọ̀tún abẹ́ òsì, ó sì kà fáwọn náà ṣèbí rálẹ̀ kókó ọ̀tún la lọ́nà ká àbámọ́lé wọn tún wá sẹ́kọ̀ọ́ náà dìtìrì ẹ̀ náà lọ́pàá Jùmọ̀kẹ́. Ṣèbọn náà wọ́n dá ọlọ́pàá kọ́ pa lọ́ lọ yìnbọn tó pa Jùmọ̀kẹ́ ní December time náà. Ṣèbọn náà ṣe pààyàn lọ́jọ́ ta bọ̀ tá bá ro ogbó yẹn, àbàbà nípa ọ̀fọ̀ kó máa bàjẹ́ ilẹ̀ ànílù ìṣẹ̀lẹ̀ Yorùbá. Tá bá ro ogbó yẹn kó máa bàjẹ́ gan. Inú bí àwọn Yorùbá, inú bí àwọn ọ̀dọ́ bọ̀ mọ̀ pé Elédùmarè, ọba tó dá yé àtọ̀run, á kọ́ wa mọ̀ ṣe.
Àmín.
Á kọ́ wa mọ̀ ṣe.
Àmín àṣẹ.
Nípa fún yín o, tí wọ́n máa ń sọ́lẹ̀ kan pé ẹ má jẹ́ ká wò ní, ẹ jẹ́ ká wò ọ̀la. Ọ̀rọ̀ ẹ̀sàs yẹn ló bọ̀ ọmọ ẹnu tẹ́ bá lọ wò dára bá mi, ọ̀rọ̀ ẹ̀sàs ló ń dá àlàlẹ̀ fún tó yóò fi bínú tán. Ṣé mo parọ́ sà?
Òótọ́ ni, nǹkan tó nǹkan ìyẹn gangan ni, torí èmi ò rí ibi tí wọ́n lè fi sọ pé bàbá Tinubu ṣe èèyàn kan àbí kinní kan. Àwọn àgbààgbà yẹn láàrin ara wọn, wọ́n lè máa sọ pé Tinubu ṣe bá fa wọn, ìyẹn òkun àwa ò sí ń bẹ̀. But EndSARS yẹn, àwọn èèyàn, in fact, voice note lórí phone táwọn èèyàn ti pe bàbá, tó ti ń bá bàbá, tó ti ń bá wọn sọ pé bàbá ṣe fẹ́ sọ pé ẹ ò sí ní power mọ́lẹ̀ kò ní tí nǹkan báyìí fi ṣẹlẹ̀, tó ń béèrè
ọ̀rọ̀ kan tó dìmú bàbá, ọ̀rọ̀ kan tó dìmú nígbà yẹn ni pé kí náà lọ ṣe ń bẹ̀, kí náà wá ń bẹ̀.
Tí bàbá sọ bẹ́ẹ̀, wọ́n ní bàbá sọ pé kí ló wá lọ síbẹ̀.
Ẹ̀hẹ́n, kí náà ṣe ń bẹ̀? Tẹ bá gbọ́rọ̀ yẹn, ọ̀rọ̀ yẹn àwọn yóò dìmú gan. But kí wọ́n máa ṣe kan kò yẹ torí ẹ̀ ní o. Ìtẹ́lẹ̀ wọn yóò tún ṣe lọ dúró ìpèsè, a máa fi yé yín pé àwa la ní agbára nílùú. Youth ló ní ìlú everywhere in the world. Tí youth bá bínú, kò tó máa dúró bọ̀ gbogbo ẹ̀ náà kélédùmarè kókó àmọ́ ṣe ẹni èwò gbà tó Yorùbá nìkan wá sẹ́kọ̀ọ́ náà tó ń mu tó fẹ́ yìnbọn tí bọ́lá bá ọmọ kékeré yẹn, ọmọ 14 years yẹn, ọmọ Jùmọ̀kẹ́ lọ́jọ́ ta, ẹ ṣáà gbọ́ yẹn náà.
Àmín.
Gbogbo orú yẹn ló wà nínú ọwọ́
Ó lọ ta pure water fún màmá ẹ̀.
Ó ti wá ní ṣọ́ọ̀bù yẹ ẹ̀ ni, ó wá bí ṣọ́ọ̀bù yẹ ẹ̀ lọ́jọ́ ta, níwájú ilé wọn ló wà tí bọ́lá bá ọmọ yẹn. Tó gbogbo ẹ̀ lọ́wọ́ yẹn rò, gbogbo ẹ̀ lọ́wọ́ yẹn rò mí nípa ọ̀rọ̀ yìí tí ó ti Ọlọ́run nìkan ló lè bá a tó. Ó ní agbára gan àtàdúrà, ọ̀rọ̀ yìí ní agbára
Ṣẹ́rí, àfi ká má dákẹ́ àdúrà. Ṣẹ́rí ìdìbò Sátidé tó ń bọ̀ yìí, ìdìbò tí ò ṣẹlẹ̀ rí, ìdìbò tí ò ṣẹlẹ̀ rí ni.
Ti president lọ, àlátèmi náà la, ó máa ju president lọ, ó wà láti wọ́n já wọ́n ní ẹ máa rí.
Kábíyèsí Elédùmarè, kábíyèsí Elédùmarè. Bàbá, kí lẹ ní sọ fún?
Mo gbọ́ yín sà.
Ǹjẹ́ rí nǹkan kan sọ nípa àwọn bàbá tí wọ́n sọ pé kò ní sí ìdìbò, tí ìdìbò dẹ̀ ṣẹlẹ̀, àtàwọn tó sọ pé
Bàbá mi gbà mí, all right nà lóòótọ́ kẹ́kí ní ẹ̀ṣẹ̀ rẹ̀ bọ̀ tí gbà Ọlọ́run máa ń fi àjùlọ wọn. Ọwọ́ Ọlọ́run lè rí bẹ́ẹ̀ pé èmi lọ lọ́hùn lóòótọ́, ìbò ní síbò máa jẹ́ kíbò yẹn tún wà bọ̀ lẹ́yìn ìbò lẹ máa ń mọ̀ pé ọ̀rọ̀ yẹn táyé náà tún sọ yóò máa tún ṣẹ.
Kábíyèsí, kábíyèsí, kábíyèsí.
Ṣé rí bàbá mi, àwọn Yorùbá máa ń ṣe ọkọ̀ náà, we Yorùbás a ṣe mistake gan torí owó àgàn ọmọ ọ̀lẹ́ àárín inú Yorùbá tó máa jogún yẹn tẹ́pọ̀ wọn kọ́ṣẹ́ school wọn lọ, wọ́n jogún, wọ́n gbójúlógún. Tẹ́ bá lọ ìlú Yíbò, bàbá mi, ẹ̀ lera lẹ́ńbẹ̀ o. Tẹ́ bá la gan, wọ́n máa fún yín limit ni. Èmi lọ ìsìn dáadáa, mo mọ̀ Rift, mo mọ̀ Òbòwò, mo mọ̀ Ìyàlà, mo mọ̀ Nékéde, mo mọ̀ Ọmọọmọ Awóṣìká, mo mọ̀ Owèrè, gbogbo ẹni mo mọ̀. Mo mọ̀ Débò, mọ̀ Nékéde, mo mọ̀ Olú. Ṣé ọ̀rọ̀ mi yé yín sìn?
Wọ́n láwọn Yíbò ló jẹ́ kí ilẹ̀, wọ́n láwọn Yíbò ló jẹ́ kí ilẹ̀ wọn ní gbogbo island yẹn.
Ṣe rí àwọn Yorùbá Bàbá wọn ní ẹnu ọbẹ̀ náà mo mọ́ lọ bàbá mi. Ṣé rí àwọn Yorùbá àti lójú kòkòrò jù?
Àwọn tó dẹ̀ fà á dẹ̀ ni pé ọmọ èèyàn wọn ò kọ́ṣẹ́, wọn ti gbójúlógún. A ti ta most of our things, a ti ta jáde nítorí ojú àánú. A fẹ́ kó ara àtàmọ́ta, òun ló fẹ́ kó bá ń sìn. A ti máa ń gbàlejò jù, òun ló ń kó bá a báyìí. Ó dẹ̀ da kí wọn gbàlejò gbàlejò ọ̀nà tá a gbà yìí, òun ló fẹ́ kó bá a báyìí. We need to change our ways. Ṣé wọn mi yé yín sà? Bí àwọn
Èmi ò tiẹ̀ gbọ́ rí. Mo ti máa ń gbọ́ pé àwọn Ìgbò lé wọ́n ṣòro gbélé fún, wọ́n ṣòro gbélé fún, but mi ò rí rí in this format pé yes, àwọn ń bọ̀ wá gba ilẹ̀. Mi ò gbọ́ rí. Tí ì bá ṣe pé ọ̀rọ̀ yẹn kárò àwọn bàbá MC Olúọmọ yẹn lára, tó kárò àwọn brọ́dà wa Ọ̀kanlọ́mọ àti ìkejì wọn Legacy, tí ò wá kí ṣe kọ́rọ̀ yẹn ká wọn lára tó fi ń sọ.
Ọmọ ọ̀dọ́ ni, ọ̀dọ́ ló máa ṣiṣẹ́ yẹn, bàbá mi.
Èmi ò gbọ́ rí pé Ìgbò ń bá Yorùbá jà. Mi ò gbọ́ rí. Mi ò lè sọ gbá tójúkun o. Ó ní láti jẹ́ pé ìjà ìgbà ojúkun yẹn kò tí ì kúrò lọ́kàn àwọn Ìgbò, but ọ wá ṣe ní kúnmẹ́, wọ́n rìn lábẹ́, wọ́n ṣe bí green snake under green grass.
Ó yé mẹ́ẹ̀ẹ́tọ́ lẹ sọ bẹ́ẹ̀ ni, but bàbá
Àwọn Fúlàní ló ń bẹ́ gùjàgùjà, ló ń bẹ́ gùjàgùjà. Àwọn Ìgbò, àwọn súnmọ́ wa dáadáa.
Bẹ́ẹ̀ ni.
Wọ́n ní má sáfẹ́ni tó bá ń bájà. Ẹ ńgbà táwa náà sì wà ní tá wà ní secondary school.
Ṣé ní àwọn Yorùbá ọkọ jẹ́ kó ojú àánú Ojú àánú wa kó bá wa, ojú àánú ló kó òun náà ló kó bá bàbá wa ń gbà yẹn náà. Ìgbà tó yìnbó kọ́kọ́ wá báyìí gbọ́ ní street ní many years ago, bí kọ́ tó wá wọlé sí wọn lọ́ra, ṣe bí wọn bàbá lé wọn dànù. Bàbá bá kí ló fi lé wọn? Ìṣẹ̀ṣe ló fi lé wọn, wọ́n lé wọn pa, wọn ò dúró. Wọ́n lọ tún plan òkun wọn ṣe. After some many years wọ́n padà wá, kí ló fi pa wọ́n? Wá bẹ́ẹ̀ tó bá wọn ṣòwò àmọ́ kárọ́sà.
Ẹ confirm, ẹ confirm, ẹ confirm.
Wọ́n wá bẹ́ẹ̀ tó bá wọn ṣòwò ló fi wọlé sí wọn lára. Òun ló kó bá lé ní ojú àánú Yorùbá ti pọ̀ jù.
Wọ́n wá bí ẹni tó wá ṣòwò, wọ́n wá mú ọ̀làjú, wọ́n wá bí ẹni pé wọ́n wá ṣòwò, wọ́n wá gbé ọ̀làjú wá, wọ́n wá gbé ẹ̀sìn Christianity àti Islam wá, wọ́n wá kó gbogbo àwọn ìṣàtọ́ lé wọn pa yẹn, wọ́n kó wọn dànù, wọ́n dáná sun wọn, wọ́n bà ojú wọn jẹ́.
Àánú tó máa kó
Àwọn ọmọ oníkan kankan lọ́jọ́ kó bá wọn jà, so wọ́n wá kó wọn lẹ́rú. Àwọn kìnìún yẹn ò lè jà fún wọn mọ́. Àwọn kìnìún yẹn ò lè jà fún wọn mọ́. Bàtà àwọn ọmọ oníkan ti tà wọn, àwọn kìnìún yẹn náà bínú, wọ́n wá rí wọn kó lẹ́rú.
Bẹ́ẹ̀ ni, ẹ gẹ́ tiẹ̀. Ọgbọ́n náà lò, ọgbọ́n àníyìíké náà lò fún wọn tó fi wọlé sí wọn lára.
Bàbá, kò yà yín lẹ́nu pé up till now, kò yà yín lẹ́nu pé bá ṣe ń ṣe Yorùbá Nation tó yìí,
Bẹ́ẹ̀ ni sà.
àti ìrí ó dà pé nìkan wà pẹ̀lú yín bẹ́ẹ̀.
Irú ọ̀rọ̀ ẹ̀gbọ́n mi, ẹ̀ máa sọ̀rọ̀ ilẹ̀ ẹ̀gbọ́n mi.
Ok, kò yà yín lẹ́nu pé Yorùbá Nation yìí, mi ò lè sọ títa àwọn Ìbà Gani Adams o, ẹ̀wọ̀n fáwọn ní oríṣiríṣi center.
Bẹ́ẹ̀ ni.
But ó yẹ kí Yorùbá Nation náà, ó yẹ ká ní, oh my God, ok.
Mo gbọ́ yín sà.
Ó yẹ kí Yorùbá Nation, ó yẹ ká ní different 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 offices káàkiri. Kò yẹ kó jẹ́ pé orí Facebook, orí WhatsApp nìkan, orí Instagram nìkan láti máa ṣe Yorùbá Nation. Bí àwọn Oòduà OPC ṣe ní ọ́fíìsì tó ṣe kiri yẹn, nǹkan tí ó yẹ kí Yorùbá Nation náà, ó yẹ ká ti ní àwọn nǹkan kan káàkiri, ká ti dára wa mọ̀ dáadáa.
Yeah, ká ní physical one.
Ẹ mo sì ń wá ẹnìkan tó mi ò fẹ́ dárúkọ ẹ̀, ó ní má dárúkọ òun.
Òótọ́ lẹ sọ.
Láàárín àwa tá a pariwo Yorùbá, ìtẹ̀síwájú Yorùbá, òmìnira Yorùbá yìí, ẹnìkan ṣo péré lòun náà ní àwọn ọmọdé tiẹ̀ tó jẹ́ wípé àwọn náà dẹ̀ ń kọ́ ọ́fíìsì sínú igbó, báwa náà ṣe ń kọ́ ọ́fíìsì sínú igbó. Inú igbó la ṣe wà báyìí, ipá àtọ́nà.
Ó dá bẹ́ẹ̀ dárúkọ ẹ̀, wọ́n ní nǹkan tí wọ́n bá bò ló máa ń níyì títí ògbó náà fi bú jáde.
Àhẹ́, ẹnìkan ṣo lòun náà ní ibi tó kọ́ ilé sí pé torí àwọn ọmọdé o, a kì í ṣe mọ̀, òun fẹ́ máa develop wọn ládùúgbò tòun náà. Ọlọ́run má jẹ́ ká rí ìdágìrì o.
Bẹ́ẹ̀ni.
Àwọn èèyàn dẹ̀ gbowó, àwọn èèyàn dẹ̀ ṣe, àwọn èèyàn ra mọ́tò, wọn kọ́lé. Àwọn kan ń bú mi, mi ò fún wọn lésì. Wọ́n ní kí ló dé tí a kọ́ ilé kan ṣo láti jọ ìpè ilé kan ṣo la kọ́ sórí ilẹ̀. Mo ní à, tí n bá disturb àwọn ẹ̀yin tèmi tẹ, tí n bá disturb ẹ̀yin tèmi, ẹ máa ṣe láàrin oṣù kan. Láàrin oṣù kan, mo mú ẹ̀yin kan tí n bá pè, ẹ máa ṣe. Ṣùgbọ́n kí ni kókó ilé tá ń kọ́, mansion tá ń kọ́, mọ́tò tá ń rà, tógun wá dé tí gbogbo ẹ̀ wá jóná, táwa jèrè ẹ̀?
Bẹ́ẹ̀ni.
Dẹ́mọ bí ológbò la ṣe wà báyìí, anything can happen.
Àwọn ní o ó ti súnmọ́ kókó báyìí.
Làánú àwọn Pásítọ̀ yẹn fi ń ṣe mí tó ń kọ́ ṣọ́ọ̀ṣì dẹ̀ndẹ̀dẹ̀ndẹ̀dẹ̀dẹ̀, tẹ́ ẹ̀ ṣiṣẹ́ ọlọ́dẹ, tẹ́ ẹ̀ ṣiṣẹ́ security.
Ọlọ́run tó rí
Security lèmi wà fún. Èmi ò bá Tinubu jà o. Bàbá Tinubu, bàbá Sanwó-Olú, bàbá MC Olúọmọ, ìyá wa Fúnkẹ́ Akíndélé, bàbá Jẹ̀ǹdọ̀, èmi ò bá yín jà. Èmi ni founder Tàgbẹ̀tọ̀ Lọ́dẹ.
Yorùbá ni wọ́n kò yẹ kó bára wọn jà.
Grassroots Hunters and Farmers Welfare Initiative.
Ọ̀rọ̀ wa ló tẹ́lẹ̀. Bàbá Òun náà mo sọ.
Àwa ò bá yín jà. Ohun táwa sọ ni pé ààbò fún ilẹ̀ Yorùbá.
Bàbá, ẹnìkan ọ̀bẹ nìkan ọjà, ọ̀rọ̀ wọn ò yíra wa tẹ́lẹ̀, ọ̀rọ̀ wọn ò yíra wa tẹ́lẹ̀ ni.
Ká má bára wa jà. Kí lẹ wí?
Mo ní ẹnìkan ọ̀bẹ nìkan ọjà, ọ̀rọ̀ wọn ò yíra wa tẹ́lẹ̀ ni. Nísìnyí ó ti yé anybody báyìí, ó ti kárí ojú anybody báyìí. Bó Yorùbá nation náà sọ, wọ́n ti ṣe mí sí pé bó sì bá ṣe lọ tó bàbá wa náà tó wà ń bẹ̀, Yorùbá náà jà fún ẹ̀tẹ́ ìpa Yorùbá nation kílẹ̀ Yorùbá da náà ni.
Ó ti kárí ojú everybody.
Nísìnyí ó yá, ẹ lọ dìbò fẹ́ni báyìí náà sọ sí ọmọ Yorùbá ló gbọ́dọ̀ dìbò fún, nítorí ká má sọ ògo wa nù. Ilẹ̀ Yorùbá yẹn a gbọ́dọ̀ lùzẹ̀. Àwọn lọ́lọ́run fi fún bàbá bàbá náà fi fún àwọn náà jogún fún òṣọmọ Ìgbò.
So ọmọ Yorùbá ní ká lò, ọmọ Yorùbá ní ká dìbò fún.
Àlà nìkó. Bẹ́ẹ̀ ni.
Ká má dìbò fún Ìgbò.
Yorùbá nation làwọn.
Ẹ̀yin lẹ wá mọ ọmọ Yorùbá tó wù yín o.
Ibì kan là ń roko sí, ibì kan là ṣe.
Ẹ̀yin lẹ wá mọ ọmọ Yorùbá tó wù yín o.
Ẹ̀yin lẹ́mọ̀ ètò wù yìí. Èmi ò fọwọ́ sí ètò pé ní Yorùbá nation làwọn àfọ́ sí ètò jẹ́ ẹ̀jẹ̀hún kiri kan ṣùkú dìírọ̀ o.
Bọ̀tọ̀ ọmọ Yorùbá ní kẹ́ ẹ lùkù ẹ lu ọmọ Yorùbá ní kẹ́ ẹ mú o.
Àwọn táwọn mọ̀ ọ̀rọ̀ Yorùbá ni Sanwó-Olú àti
Wọ́n ní ẹ má mú Ṣúkúdì o, mi ò bá Ṣúkúdì jà o, mi ò what I serious gan ṣe.
Ó tọ́ ni ọ̀ ní gbalẹ̀ máa lọ́wọ́ ìyá wọn bẹ̀ láti kàbá ọ̀ ní gbá máa lọ́wọ́.
Ọ̀rọ̀ ìka ilá.
Ọlọ́run ló fún wa, ló fún ọ bàbá bàbá wa aládé máa lò gbó àná tó filẹ̀ fún ọmọ wa ni láṣẹ Èdùmàrè lágbá Ọlọ́run.
Àmì àṣẹ, àmì àṣẹ, àmì àṣẹ.
Ẹnì kan lè gbalẹ̀ bá máa lọ́wọ́. Tábàtẹ̀ ń jà yọ ní pé bí a kú kò ní pé ká kú. Àdìpọ̀ fẹ́ gbalẹ̀ máa lọ́wọ́ àti dẹ́ ẹ̀kan sìn. Àwọn ọmọ Yorùbá nation àti dúró. Ilẹ̀ là ń jà fún, pàṣẹ wa là ń jà fún. Àtẹ tó di president, bàbá tó di president, àtẹ́tà pa Yorùbá nation, ìkan là ń jà fún pé kílẹ̀ wa kó má di ohun ègbé, kí kílẹ̀ wa má parun. Ẹ tó bá ti gbèdè lọ́wọ́ ẹ̀, ó ti tán o. Èdè náà fi mọ ẹ̀yà ìlú.
Mo fẹ́ béèrè nǹkan kan náà, bóyá a máa ṣe program yìí lọ́la tílẹ̀ bá mọ́.
Ok sir.
Àti kó onú gbó ìgbà yẹn.
Bẹ́ẹ̀ni.
Ṣé òótọ́ ni pé àwọn Yíbò láwọn fẹ́ wá di governor l'Ékòó?
Ẹ ọ̀nà bẹ́ẹ̀, wọ́n fẹ́ gbìyànjú ni. Àwọn ọmọ onílé ló ní gbà, wọ́n ní kíní kan ní kó máa ọmọ onílé ló ní gbà, àwọn náà fẹ́ try ni.
Àgbàrá òjò kò lóhun ò ní lé wò, Onílé ni ò ní gbà fún.
Olóhùn ní gbónílé lọ. Bẹ́ẹ̀ ni bàbá náà, ọmọ Ìbàdàn ní nílé yẹn, à ní gbà náà máa dí gbogbo ẹ̀ pa ni. À nílò yẹn pẹ́ concrete burúkú, German floor la máa ṣe, German floor a máa.
Ó lágbára bàbá, ó lágbára bàbá. So Ohun tẹ́ ẹ̀ ń sọ ni pé, kí lẹ wí?
Bàbá. Kẹ́rí. Mo gbọ́ ìta.
Ohun tẹ́ ẹ̀ ń sọ ni pé ká wá ọmọ Yorùbá láàrin wọn, ká tẹ̀ sójú ẹ̀ fún.
Yorùbá la máa tẹ̀ fún bàbá, à ní gbé pásítọ̀ wá síta, ọmọ Yorùbá ní jẹ.
Now, Mr Sunday.
Sanwó-Olú Yorùbá ni.
Mr Sunday.
Sir.
Mo máa ń rí yín dáadáa nínú program àwọn èèyàn wa. Ó lójú ẹni tí mi ò tí ẹ̀ kì í wọ program ẹ̀. Mo máa ń rorúkọ yín àti Saheed ọmọ bọ̀tà àti Saheed Ire àti àwọn ìyá yẹn.
Bẹ́ẹ̀ ni bàbá.
Mo máa ń rorúkọ yín dáadáa. Mo rí pé gbogbo àwọn èèyàn wọ̀nyí, ẹ̀yin náà dàbí Ògùn Adúláwọ̀ àti Honorable Adésínà ni. Now, mo fẹ́ béèrè nǹkan kan lọ́wọ́ yín. That means gẹ́gẹ́ bí confam Yorùbá nation, because tó wá ní kí n máa dárúkọ àwọn tí mo mọ̀ pé yes, látàrí bí ọdún 3 sẹ́yìn tá a ti ń pora mọ́lẹ̀ lórí ọ̀rọ̀ yìí, àwọn tèmi mọ̀ o, tèmi máa ń rí lórí péjì mi o, ǹjọ́ ká má ju 10 lọ, ǹjọ́ ká má ju 3 lọ, tí mo ṣáà máa rí ṣáà, tí mo dẹ̀ ń rí kiri lórí ọ̀rọ̀ struggle yìí, máa dárúkọ yín, máa dárúkọ èmi nìmọ́lẹ̀ Ògùn Adúláwọ̀, máa dẹ̀ dárúkọ Honorable Adésínà. Àwọn èèyàn wà tí mo ṣì máa so àwọn èèyàn wà tí mo ṣì máa appreciate o, tájọ́ rìnrìn àjò ilẹ̀ Yorùbá ìtajọ́ ṣàdúrà ìbọ̀ tó wá tásìkò, àwọn èèyàn ń bínú pé mi ò kí ń appreciate, mi ò ní time àwọn ẹni tó ń fẹ̀mí jagun yàtọ̀ sẹ́ni tó jẹ́ pé ewé àtegbò nìkan ló gbójúlé. So ó gba sùúrù. Ohun tí mo fẹ́ béèrè ńsìn ni pé gẹ́gẹ́ bí ọmọ Yorùbá nation o, àwa náà ti support àwọn olóṣèlú o, ṣùgbọ́n olóṣèlú Yorùbá la support. Ṣẹ́yìn náà endorse ẹ̀ bẹ́ẹ̀?
A lè bàbá tẹ́rí nípa àsopọ̀tò lólu nítorí pásínà ilẹ̀ tiwa ẹ̀gbọ́n kan làwọn ń jà fún. Ó ti di pé níbo ti bọ́ táǹsìn wọ́n yẹ bàbá wa dulẹ̀ wa, òun là kọ́ tá à ń jà fún dẹ́ni láfẹ́ pa Yorùbá nation. Ọ̀rọ̀ mi yé ìsà?
Yes sir.
Ṣó yẹ ìsà? Ìkọ́ tá à ń jà fún gangan gan tá a fi pa Yorùbá nation pé personality ẹ̀ ilẹ̀ kò lè dí tẹlomi. Àwa ńlá nìkan wa, àwọn lọ́nà fi fún àwọn náà máa fúnlẹ̀ fún ọmọ mi.
Tó bá wá di pé àwa dìbò fún Yorùbá, ó tún wá di pé wọ́n tún fẹ́ máa ní wá lára ní federal àti state, kí lẹ rò kó máa ṣẹlẹ̀?
Àbàbọ̀ ní akó máa lọ́nà ẹ̀ ni wọ́n ti pín fúnra wọn nìyẹn.
Ìgbà yẹn Ìgbà yẹn nìjà máa wá dùn jà.
Ó tí wọ́n sẹ́ni bọ̀dí sí pé àwọn pípì yìí wọ́n ti ń kọjá àyè wọn. Ṣe wọ́n ní ìlú wọn, ilẹ̀ wa gbé wọn ni nà, ilẹ̀ wa gbé wọn ni, tó bá gbé wọn ní dúró àbẹ́ẹ̀kọ́sà.
Bẹ́ẹ̀ni.
Ilẹ̀ wa gbé wọn ni, ilẹ̀ ajé, ilẹ̀ ọlọ́ra, ilẹ̀ tọ́lọ̀ fi àṣẹ sí ni.
Wọ́n rí pé Ajé Èkó ni ajé olókun wà. Ẹ mọ̀ pé orí olókun ni lógo Yorùbá ni.
Bàbá, Gbogbo ilẹ̀ Yorùbá la jẹ́ wà bàbá mi. Òkun wà ní Ìsẹ̀, Ọ̀sà dẹ̀ wà ń bẹ̀. Ó wà ní Èkìtì, Ọ̀sà wà ń bẹ̀.
òkun wà ń bẹ̀, gbogbo ilẹ̀ ìgbẹ́ ilẹ̀ pátá lajẹ́ wà. Kò sí ibi tó wọ́n ti mọ̀ ní ilẹ̀ tó kún fún wàrà àti ọ̀rá ni.
Mo gbà fún yín sà. Gbogbo ilẹ̀ Yorùbá lajẹ́ wà, ṣùgbọ́n ṣá bàbá mi, ó jura wọn lọ.
Ibẹ̀ ni láti Kàbà dé Kwara dé Kogi tó fi dé Èkó, ilẹ̀ Yorùbá jẹ́ ní gbogbo ẹ̀, ilẹ̀ ọlọ́ràá ni.
Ó wó ìjura wọn lọ.
Ẹnìkan lè gbà máa lọ́wọ́. Wọ́n ní ká máa jà kó jẹ́ bí ká kú àti torí pé à ń gbégbá àbáni wọn ń gbógun tiwa bí à ń ṣe kíní ọ̀rọ̀ wo yẹra tẹ́lẹ̀. Nísìn ọ̀rọ̀ wa ti yẹra wa, àwa pa àṣùṣù kan torí pé àwọn kan ti dọ́fẹ́ gba ilẹ̀ wa mọ́ ọlọ́lẹ́kọ̀ọ́, a ò dẹ̀ nígbà. Èkó yẹn ilẹ̀ Yorùbá ni, aládẹ nìkan wa tẹ́ ẹ̀ ṣe parí Yorùbá Nation nìyẹn pé Yorùbá Nation la fẹ́, a fẹ́ dá dúró.
Ok, ó dáa, ẹ jẹ́ kí n fi yín lẹ́sìn.
Mo sọ bàbá mi.
Màá ẹ bóyá lọ́la màá tún try kí n gbé yín wọlé, à continue. Mo fẹ́ sọ, mo fẹ́ treat.
Yíbò lè gbórú ẹ̀ o.
Mo fẹ́
Yíbò lè gbórú ẹ̀kọ́ tó dóhùn ẹ̀, ò lè dúró ẹ̀ lu wọn, wọn ò lè gbá láyé àti láyé. Èmi lọ sílùú
Ẹ jẹ́ kájọ máa wò ó. Àwọn èèyàn wa ló ń ṣe yán bí ọkà tẹ́lẹ̀ tí wọn ò gbóhùn wa nígbà tá à ń pariwo pé àmì ti jáde lójú òfurufú wípé kí Yorùbá dúró tán, wọ́n fẹ́ jẹ wá tán. Now wọ́n ti wá rí báyìí, so nísìnyí a máa fi ìmọ̀ ṣọ̀kan báyìí ni. So àdúrà ń gbà lọ́nà ni. Mo fẹ́ lọ máa múra fún ṣòro, àtúnṣọ̀rọ̀ lọ́la.
Bàbá mi, ẹjọ́ tó Ọlọ́run wò, ẹ bá bẹ wọn ọ̀dọ́ wa kán jọ ń tọrọ Ọlọ́run. Ṣẹ́rí ọmọ Yorùbá ni ló ní ìbò lẹ́kọ̀ọ́, kán jọ ń tọrọ Ọlọ́run. Ọmọ Yorùbá Nation lèmi tó, èmi ò gbàbọ̀dẹ̀ tí ràn mí, mi gbàbọ̀dẹ̀ tí Yorùbá, but eléyìí wọ́n fẹ́ tójú lẹ̀ mọ́lẹ̀, á lè gbọ́dọ̀ gbà fún wọn. Ṣe ìmọ̀ pé Elédùmarè kan ọ̀rọ̀ àgbà gbogbogbò. Bàbá mi, ṣe gan ọ̀rọ̀ àgbà gbogbogbò.
Àmín. But bàbá, láti nǹkan bíi 2.5 years tẹ́tí ń follow mi.
Bẹ́ẹ̀ ni sà.
Ǹjẹ́ mo ever sọ pé kò ní sí ìdìbò rí?
No.
Ó kù méjì tí mo fẹ́ béèrè sà. Ǹjẹ́ ever gbọ́ lẹ́nu mi rí wípé ẹni báyìí ló máa wọlé?
No, ẹ sọ pé nìkan máa wọlé, ẹ kàn ní pé tó lúwa ló máa ṣe.
Ǹjẹ́ ẹ rántí pé mo sọ̀rọ̀ nípa pé ó ṣeé ṣe kẹ́nìkan kọ́ gbé kẹ́nìkan gba oṣù mọ́ wọn ní gbé fún? Ṣe rántí níjọ́ tí mo sọ̀rọ̀ yẹn?
Ẹ̀dẹ̀ ní pé ìbò tá ń dì ó ló máa sọ bí tí Yorùbá Nation ń lọ.
Ẹ ṣe. So on the 29 yẹn, kó tó on the 29 gan, ní kálukú á ti mọ, wọ́n á ti mọ ibi tọ́rọ̀ wọn kù sí. Ẹ ṣáà ká máa gbàdúrà wa lọ. Ẹ ṣé gan o, àpẹ́ fúnra wa. Ẹ ṣé gan. Yes sir. Yes sir.